You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Tó bá ṣọwọ́ ẹlòmíì ni ọmọ bó ṣe máa lọ. Wàhálà tíṣà ìdá akẹ́dùn ẹ̀rọ láti máa kọ́tínú o. Sábà tó wọ́n máa gbé jáde lọ́jọ́ Monday. Wàhálà tíṣà fíìmù kan pọ̀ lọ́nà báyìí. Ìwádìí sábà tó. Ajá máa pè é. Mr. Eba.
Ẹlọ́ máa sọ fẹ́rẹ̀ kúrò ọ̀hún báyìí. Àṣírí ẹni máa fi dá sí ilẹ̀ ẹ̀rọ ìmọ̀ bá so. Ẹ ṣe bẹ́ẹ̀ ọ̀hún. Àbísọ́lá mi bá pàṣẹ. Àbí èmi jẹ́ tẹ́lẹ̀ náà ló kù múlẹ̀ àbájá mi àlàáfíà òkú ni. Ọmọ ṣe èrò ẹ̀fún ọgbọ́n tó bá dàgbà tó bá darúgbó. Ó bá rẹ̀ bí agbára yàrá bí wàá sí máa. Ọmọ rere ní agbẹ́yìn, ọmọ ṣe èrò ẹ̀fún ọgbọ́n. Àwọn yàrá náà yàrá bí wàá sí máa. Ìgbà ọ̀sẹ̀ wa. Àwọn èèyàn náà láti wọlé. Àti káwọn èèyàn tẹ́lẹ̀. Àtúnṣe náà dúró. Ládùúgbò àwọn èèyàn tó tún wọlé ogún lé ọgbọ̀n yàrá tí wọ́n ń lọ́wọ́. Èèyàn ọ̀yàtọ̀ sí ìrà àṣeyí rárá. Bàbá ṣe ìnáwó, bàbá ṣe pàtí. Bàbá tí ìrìn yàn ó irun kan gají. Ọ̀gá mi olówó, ọ̀gá gají, ọkọ̀ ìyàwó. Gají, ọ̀gá.
Wà á tún wá gbọ́ o. Bẹ́ẹ̀ni bọ̀ pé màá ló pọ̀ pọ̀ o. Ọ̀la bí ó bá sùn à. Wà á ti ẹ gbọ́. Wà á tún máa gbọ́. Kò lè pọ̀ lójú olè. Owó fẹ́ kí pé ni. Ṣé kò pọ̀ lójú ẹni? Kò lè pọ̀ lójú olè náà. Owó fẹ́ kí pé ni kò lè máa tún wà. Láàbí bàbá. Wà á tún máa gbọ́
Ọtí mẹ́ta fílà òkè náà wà.
Wà á ti máa gbọ́ pé ẹni bọ́ pé máa lò sọ pé wà á ti máa gbọ́. Òkè láwa.
Àwọn àlẹ̀ òkè náà wà. Ayé yẹn dà.
Ayọ̀.
Ọmọ alájà. Tó wọ́n bá nígà.
Àbísọ́lá Badmus. Adélédè ọmọ ẹ̀dọ́ mọ́sí. Wọ́n láwọn ọ̀dọ́ máa ní ìgbìmọ̀ yẹn. Èkó kárí ọ̀gá. Àyìnbá Mùsùlùmí yóò máa sọ̀rọ̀ yá.
Ní olú ọmọ lọ́sọ̀dì tó tó kẹ́kọ̀ọ́ bí lọ.
Àfọ̀bàjẹ́ ni Mùsùlùmí yẹn ìlú.
Òkè ló wà.
Kí olú ọmọ Mùsùlùmí yóò wá ìlú mọ́ṣẹ́ wá fọ́bàjẹ́. Ọmọ Jagaban. Ọmọ ilé ìfowópamọ́ Nàìjíríà. Jagaban. Mùsùlùmí yà ń lé o. Àyìnbó. Òyìn máa bá sọ̀rọ̀ dára. Ikú rẹ̀ ti wí, ikú ni kì í ṣe àwọn bàṣẹ. Máa tọ́jú àpótí owó ní ìlú òfin bàbá sódò. Bàbá kò tó. Àgbàlagbà lórí ìwọ̀n pẹ̀lú bàbá sódò. Ẹgbẹ́ ní sáré àgbógbógbó. Ìyá tó sáré àgbà bí belated birthday. Sáré àgbógbógbó. Àyè wa. Ìgbé ẹgbẹ́ ṣe ló máa sọ̀rọ̀ mi ṣe wọ̀n ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n agbẹ́jọ́ ọlọ́pàá yẹn adébá yẹn tọ́jú kẹ́kọ̀ọ́. Ọlọ́pàá ẹ̀kọ́. Àwọn tí ṣe mọ́nà. Nígbà mi ṣe máa lò lè ṣe ní local government náà. Ọlá Ọlọ́run náà ní bàṣọ. Ọlá Jagaban ní bàṣọ. Ọlá Mùsùlùmí ní wọ́n. Pẹ̀lú ọ̀gá rẹ̀ gbogbo tó ṣe bí. Ògùn kẹ́. Wá sí òun lọ́rọ̀ mọ́ṣẹ́. Èmi ara ìjẹ́ bíbí rẹ̀. Ilé bàbá kú. Bàbá kú káyà ó ti gómìn. Ìyá gómìn tuntun. Adéṣọ́lá máa ń lẹ̀ wọ́n àwọn ṣe. Owó ṣe ní kúrò káyà wà tí máa tó. Wà tí máa gbọ́ owó ṣe ní. Wà tí máa gbọ́ gbogbo náà àgbàdà làbí máa kọrin. Owó ṣe ní wà tí máa gbọ́ tó ń gbọ́ láwọn gbọ́.
Bàálígà báyìí.
Sábàbí èèyàn ilẹ̀ pápì wà tí máa tọ́ wà tí máa tọ́ bí bàbá yàwó ló ń kí. Òun ọmọ afọbajẹ́ ẹ̀ tí ọmọ Ìgbò tó padà dọ́gba ẹgbẹ́ wa ní Pasuma Ìjàfó. Ìyẹn ló ṣe àgbègbè nígbà. Ọmọ Ìgbò tó padà wá dọ́gba ó sì ń rún ní àyèdè. Ẹgbẹ́ òbí ẹgbẹ́ òbí náà ọmọ Ìgbò sáwò ó ní ọmọ àfà ọmọ Ìgbò tó padà dọ́gba ó bẹ̀. Kó bẹ̀.
Aláyé sọ́ọ̀tì ní sọ́ọ̀tì. Ẹ bá sọ pé sọ́ọ̀tì ní. Aláyé ẹ sọ fún bàbá ìpè sọ́ọ̀tì ní. Ẹ sọ fún bẹ́ẹ̀. Ìyẹn sẹ́nu ọ́. Olúwa ń fi òun ẹ̀ṣọ́ àyìnbó. Ọba náírà. Ọba náírà. Egungun tó bá tèmi ó máa ń gbé. Báyọ̀ jọ ń gbé. Egungun. Egungun. Ẹ̀sùn tó mi kò rí. Ó tẹ́lẹ̀ ó sí mi ìlú náà. Lókè ẹ̀dá. Ọlá ọmọ máa ń gbé. Olú ọmọ sí àyìnbó.
Watching this video, please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.